Ẹ jẹ́ kí n máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ kú dédé àsìkò yìí. Ṣàlàáfíà lẹ́wà, gbogbo ilé ńkọ́? Iléeṣẹ́ QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ náà làwọn tá a ti ń kí yín káàbọ̀. Lẹ́yìn ìgbà tí a ti kí yín kú Jímọ̀ ìdè tán, ẹ já gbéra ká tẹ̀ iwájú lórí ètò.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì ni.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ, tí ó là fi wé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ jẹ́ kí a kí yín káàbọ̀ sórí ètò yìí. Ká dẹ̀ máa kí yín káàbọ̀ pẹ̀lú ẹsẹ̀ Bíbélì àbí Sáàmù ni tá a máa ń kà tẹ́lẹ̀, wípé kẹ́ gbórí yín òkè, ẹ̀yin ẹnu ọ̀nà, ká jùmọ̀ gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Ẹ jẹ́ kó bá ògo kó wọlé wa lọ́wọ́ kan. Àwọn message kan wà tó jẹ́ pé ó yẹ ká pass sẹ́yìn èèyàn, ṣùgbọ́n látàrí pé orí afẹ́fẹ́ la wà, ó lójú bí a ṣe lè sọ, ó lójú bá a ṣe lè sọ. Àwọn wọn ní celebrity ò kì í sọ̀rọ̀, celebrity ò kì í sọ̀rọ̀ ló máa ń jẹ́ kí àwọn nǹkan kan go wrong lábalábì kan. Àwọn nǹkan kan go wrong underground tó jẹ́ pé I need urgent intervention. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans wa, but kò wá ṣe gbogbo ẹ̀yin fans wa o. Ẹ̀yin fans wa tẹ́ bá mọ̀ pé àwa ò mọ̀ yín, bẹ̀tọ́ ló mọ̀ yín. Ẹ̀yin fans wa tẹ́ mọ̀ wípé kọ́lọ̀ má jẹ́ kí nǹkan tí ò dá ó ṣẹlẹ̀ sí iléeṣẹ́ wa, kí nǹkan tí ò dá má ṣẹlẹ̀ sí permanent office wa ní Ghana. Mi ní lè sọ tán. Ẹ̀yin tẹ́ bá kàn ní interest, I need urgent intervention. Ẹ̀yin fans wa, bọ̀ kò ń ṣe ọ̀rọ̀ pé ká máa bára wa ro ẹjọ́ là ń sọ o. Ṣe mọ̀ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, oníkálukú mọ nǹkan tó tó. Ẹni tó bá rí i pé òun ò tó nǹkan kan nínú ọkàn ẹ̀, káwọn yẹn má dá sí bí mo ṣe máa ń sọ. But ẹ̀yin tẹ́ bá mọ̀ pé Ọlọ́run fún yín ní capacity láti lè pè wá pé kí ló ń ṣẹlẹ̀, bóyá nǹkan tẹ́ lè bá wa, tẹ́ lè support wa lé lórí, kí àwọn nǹkan burúkú kan má bàa ṣẹlẹ̀. Mi fẹ́ sọ púpọ̀ jù lórí afẹ́fẹ́. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin tẹ́ jẹ́ fans wa àti yẹn pé gbogbo ọ̀rọ̀ kọ́ la lè sọ tán, but mo ti pa òwe yẹn pé kò ń ṣe ọ̀rọ̀ pé kákan máa bára wa ro ẹjọ́. Ẹni tó bá mọ̀ nínú ọkàn pé ah, mo dẹ̀ lágbára láti stand fún QH Radio, anything tó bá jẹ́ nǹkan burúkú tó fẹ́ ṣẹlẹ̀, mo lágbára láti jẹ́ pé kí n jẹ́ kan lára àwọn tó máa dúró tán fún wọn. Àwọn nǹkan kan ń go wrong tó jẹ́ pé ó dẹ̀ fẹ́ serious díẹ̀, mi fẹ́ sọ tán lórí afẹ́fẹ́, but ẹ̀yin tẹ́ jẹ́ fans wa, ẹ bá wa check inú ọkàn yín. Ẹni tó bá kàn rí pé òun wà capable, ó yẹ kó ti yé yín, onítọ̀hún lè láǹfààní àti pè mí fún ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀, but ó serious díẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká sọ ju bẹ́ẹ̀ yẹn lọ. Tẹ́ bá kàn rí pé ẹ wà capable Láti jẹ́ pé kẹ́ bi wá kí ló ń ṣẹlẹ̀. Ẹjọ́ kò ń ṣe pé káàkiri máa bára wa ro ẹjọ́ ni tó ṣe wà ń bẹ́ẹ̀ o. Capable tí mo mean, ó yẹ kó ti yé ẹ̀yin yẹn. Oníkálukú mọ nǹkan tó tó àti nǹkan tí ò tó. Ẹ ṣe gan, ẹ má jà sójú bẹ́ẹ̀ lọ. Tẹ bá kàn kí ẹ láti mọ̀ pé kí ló fẹ́ ṣẹlẹ̀ àbí kí ló ń ṣẹlẹ̀ ní surroundings iléeṣẹ́ wa, à á ṣàlàyé. Mi ìfẹ́ kó jẹ́ ọ̀rọ̀ orí afẹ́fẹ́ bet mo fẹ́ kó yé gbogbo ẹ̀yin èèyàn pé ìwọ̀nba ẹ̀yin èèyàn tí mo fẹ́ kẹ́ ẹ béèrè, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó wà capable láti lè dúró tì wá lórí nǹkan yẹn, láti lè fún wa ní support lórí nǹkan yẹn kí nǹkan burúkú má bàa ṣẹlẹ̀. Ẹ ṣe gan ni. Tó ẹ já lọ kí gbogbo àwọn tó bá ti wọlé sórí ìlà ká kọ́kọ́ mu látàpá bí, because ah, ó dùn mí gan-an ìgbà tí mo wo program àná tẹ́mi gan padà wò ó, mo ní ah ah ah, àwọn tí wá wọn mà kí àwọn èèyàn káàbọ̀ lórí ètò. Ṣé ẹ mọ̀ pé àwọn nǹkan kan wà tí ẹ̀yin fans wa máa mú mọ́ra tí òun bá ti ṣe pé mi ni mo handle program, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn nǹkan kan tí ẹ̀ ń retí ó lè má sí mbẹ̀, ṣùgbọ́n mo mọ̀ pé gbádùn àwọn ètò tí wọ́n ṣe yẹn náà. Ọlọ́wọ́ bọ́tìnì, mo kí yín o, ẹ káàbọ̀ sí orí ètò, ẹnjìnìà Akin Ọlá Adẹ̀ká. Ambassadọ̀ náà káàbọ̀ láti South Africa. Ambassadọ̀ la kú Jímọ̀ ìní o, Jímọ̀ olóyin, Jímọ̀ alálùbáríkà. Mọ́mí wa, great grandma láti United Kingdom, ẹ káàbọ̀ sí orí ètò mà. Ẹ kí ètò, mo kí gbogbo yín o. Mr Sharp Sharp ló ń tawọ́ sí i láti Woolwich ní South East London. Ẹ káàbọ̀ sórí ètò, Mr Sharp Sharp. Ẹ kú ètò, àsìkò ọlá Jímọ̀ òní. Mrs Títílayọ̀ láti Àkúrẹ́, ẹ ṣé gan mọ́mí wa. Greetings from Grandma Adébísí láti Chicago. Ẹ ṣeun mọ́mí. Now, ọmọ jagun náà ti wọlé láti Libya. Mr Rafiu Ismaila láti China, good afternoon. Evangelist wa Mr Stephen láti United Kingdom. Latest àbí mọ́mí wa, youngest grandma Mrs Ellen, youngest grandma láti orílẹ̀-èdè Italy, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Grandma Awórìndé láti London, wọ́n náà kí a pé a kú ètò. Ẹ ṣé gan ni. Akọ́lá Jímọ̀ ìní, Jímọ̀ olóyin, Jímọ̀ alálùbáríkà. Ẹ jẹ́ kí n wo apá kejì bí ká wo ẹni tó bá wà ń bẹ̀ kó tó di pé a máa gbàbẹ̀ tẹ̀síwájú lórí ètò. Ọ̀rọ̀ tá a gbé wá, ó jẹ́ nǹkan tó jẹ́ pé Mr Seun látàgége, Mr Fẹ́mi láti Abidjan, mo ti rí i pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ẹ ṣeun. Ok, gbogbo àwọn, ok, mo ti rí mọ́mì wa, Mrs Oyèlẹ́yẹ Sherifat Bọ́láńlé, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣeun. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ ká fi ẹsẹ̀ kan kọ́kọ́ kọjá lọ sí iléeṣẹ́ Kibla Time. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé èní ni ọjọ́ Jímọ̀ olóyin, ká kọ́kọ́ dé iléeṣẹ́ Kibla Time, ká fẹsẹ̀ kan débẹ̀. Kí ni nǹkan tá a fẹ́ ṣe ń bẹ̀? Òun náà ni wípé àwọn èèyàn kan wà tó fẹ́ lọ sórílẹ̀-èdè Saudi Arabia. Kò ń ṣe àwọn tó fẹ́ lọ ṣiṣẹ́ o, àwọn tó fẹ́ lọ ṣe prayer, bóyá umura ni àbí hajj. Ẹ̀ẹ́dẹ̀ tó mọ̀ pé umura yẹn gan tó pé sóríṣiríṣi ọ̀nà. Àwọn kan wà tó jẹ́ pé umura December òun ni wọ́n máa ń lọ. Àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé umura tinú àwẹ̀ òun làwọn máa ń lọ. Pábánbárì ẹ̀ òun ni ti àwọn tó fẹ́ ṣe hajj, àwọn tó fẹ́ di aláàjì tuntun, àwọn aláàjà tuntun lọ́dún tó ń bọ̀. So iléeṣẹ́ Kiblatain wọ́n ní ká sọ fún yín wípé tẹ́ ẹ bá fẹ́ lọ umura December, àbẹ́ fẹ́ lọ sí umura tinú àwẹ̀, ẹ má wulẹ̀ dára yín láàmú, ẹ kàn sí wọn níléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Àǹfààní kan wà ń bẹ nínú pé kẹ́ ẹ tètè pè wọ́n báyìí láti jẹ́ pé kán bá yín forúkọ yín sílẹ̀. Ṣẹ́ni tó bá forúkọ yín sílẹ̀ sìn, àǹfààní tó máa wà bẹ́ẹ̀ ni pé owó tí ẹ̀yin tẹ́ bá ti forúkọ sílẹ̀ lásìkò tá a wà yìí, owó tẹ́ máa san ó máa kéré gan sí ti àwọn tó bá dé lọ́wọ́ létà wa. So tẹ́ bá ní interest láti lọ sí umura December, àbẹ́ ní interest láti lọ sí umura tinú àwẹ̀, Àbẹ́ ní interest láti lọ sí Hajj ọdún tó ń bọ̀, bóyá ẹ̀yin lè fẹ́ lọ ní o, àbẹ́ fẹ́ rán yẹn lọ, ẹ̀yin kan pè wọ́n níléeṣẹ́ Kiblatain, ẹnì kan bá yín kọ orúkọ yín sílẹ̀ pé ìmúra báyìí lè fẹ́ lọ àbí Hajj báyìí lè fẹ́ lọ. Tán bá ti kọ orúkọ yín lẹ̀, wọ́n nígbà wọ́n pẹ́ forúkọ sílẹ̀ pẹ̀lú wọn. Ẹ wá sọ ìgbà tẹ́ fẹ́ lọ àbí ìgbà tẹ́ fẹ́ rán yẹn lọ. Ẹ jágbọ́ polówó wọn, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, bí o ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ kí n wá sáré fún yín ní phone number ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain. So lẹ́yìn ìgbà yẹn, a máa wá tẹ̀wájú lórí ètò níta gbé wá gan àjọ wa sọ. Mọ́mí wa, ẹ káàbọ̀ o, Grandma QH Radio, grandma wa ní QH Radio láti Amẹ́ríkà. Mọ́jì ó bàjẹ́ àtàgbọ̀rọ̀dún QH Radio, mọ̀mọ́ ti wọlé sórí ètò. Ẹ káàbọ̀ sórí ètò mà. Ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà iléeṣẹ́ Kiblatain kẹ́lẹ̀ láǹfààní àti pé ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn: +1 780 680 2184. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184, +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Tó kí ni nǹkan tá a gbé wá sórí ètò? Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa fi ọkàn bá lọ. Tí n bá dẹ̀ ti throw question yẹn síta, ẹ̀yin tẹ́ bá ti wà lórí rédíò, ẹ jẹ́ ká jọ fi. Mr Ajani, ẹ káàbọ̀ láti London, ẹ káàbọ̀. Mr Ọláwálé Oyèwọlé láti Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn, ẹ káàbọ̀. Now, mo lérò pé gbogbo wa là ń fi ọkàn bá ọ̀rọ̀ toxicology àti autopsy tó ń ṣe fún Mohbad. Gbogbo wa la jọ ń fọkàn bá lọ, tá a dẹ̀ jọ ń fòye gbé, tá a jọ ń fòye digest ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń bi mí léèrè láti ìjẹta, ọ̀pọ̀lọpọ̀ tí ń béèrè lọ́wọ́ mi láti ìjẹta pé kí n dákun, ṣé kí ni private autopsy àti toxicology tí wọ́n náà fẹ́ ṣe fún Mohbad, ṣé wọ́n tí ṣe fún ni àbí báwo? Ìyẹn la fi sọ pé mo máa make sure pé mi ni mo handle program yẹn. Ṣé ẹ mọ̀ pé níjó ní kòpẹ́kòpẹ́ òun la gbọ́ pé ilé ẹjọ́ ti fún wọn ní àṣẹ láti carry out autopsy àti toxicology? Ṣé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ni eléyìí tó jẹ́ private one, ṣe pé ìjọba ti ṣe tiwọn tí gbogbo èèyàn dẹ̀ disagree pẹ̀lú result eléyìí tí wọ́n mú wá? Òun náà fi ṣàlàyé wípé eléyìí tí ó máa tẹ́ wa lọ́rùn òun ni kí wọ́n gba àwọn ẹbí Mohbad láàyè láti lọ ṣe private one fún ọmọ yẹn. Ẹ̀yin olólùfẹ́ wa, ǹjẹ́ ẹ mọ̀ wípé private autopsy àti toxicology yẹn, privately, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé kán lọ ṣe, wọ́n kúkú ti mú sample lára Mohbad, wọ́n dẹ̀ ti lọ ṣe. But àwọn tó bi mí léèrè question yẹn, mo fẹ́ rí wọn gẹ́gẹ́ bíi pé kò ń ṣe àwọn tí mo mọ̀ dáadáa, wọn dẹ̀ kì í ṣe ìkan lára wa ní QH Radio. Ó fẹ́ jẹ́ kí n ṣẹ́nu kù díẹ̀ torí pé ibi tí ọ̀rọ̀ Game Mohbad yẹn dé dúró, gbogbo ẹni tó bá béèrè ìbéèrè lọ́wọ́ wa kọ́ la máa dá ló mọ̀, especially tó bá ti jẹ́ nǹkan tó jẹ́ pé ó sì wà ní secret, tó jẹ́ nǹkan tó jẹ́ pé result yẹn ò tí ì jáde sí public. Ṣe mọ̀ aláti wà very very careful. Àwọn onítọ̀hún, lára ìbéèrè tí wọ́n bi mí léèrè òun ni wípé Mrs Susan Ogunaike láti California, ẹ káàbọ̀ sórí ètò yìí, ẹ ṣeun. Now, ní tó wá ṣẹlẹ̀ ni wípé ọ̀rọ̀ toxicology àti autopsy yẹn, private something ni tí result yẹn ò tí ì jáde sórí afẹ́fẹ́. Ṣé ráwọn tó wá pè mí, wọ́n wá ń bi mí léèrè pé kí n jọ, ṣé wọ́n tiẹ̀ ti ṣe private autopsy àti toxicology yẹn? Mo ní bẹ́ẹ̀ ni, wọ́n ti lọ ṣe. Ṣé mọ̀ pé kò yẹ kó kọjá pé wọ́n ti lọ ṣe bẹ́ẹ̀ yẹn? But ìgbà tí àwọn méjèèjì tá à ń sọ yìí tí wọ́n tó wá tẹ̀síwájú tán bí mi léèrè pé kí n jọ, ibo ni wọ́n ti ṣe àti pé àwọn mélòó ni mo lérò pé wọ́n lọ ṣe. Mo á ṣàlàyé fún ẹ pé sẹ́mọ̀ pé question yẹn ó máa difficult fún mi gan láti dáhùn. Number one, ìkan lára àwọn tí ó ń jà fún Mohbad làwọn náà jẹ́. Èmi kọ́ ni bàbá Mohbad, kò dẹ̀ ṣe pé èmi ni ó máa ṣe result yẹn fún wọn. Wọ́n lè expect, even kò jẹ́ pé mo dúró síbẹ̀ gan lásìkò tí wọ́n ń ṣe, wọ́n lè expect kí wọ́n á sọ fún wọn pé ibi báyìí náà ti lọ ṣe, hospital báyìí náà ti lọ ṣe, ibi báyìí ládírẹ́sì wọn. Mo lérò pé ẹ̀ ń get nǹkan tí mò ń sọ. Ìgbà tí mo wá rí pé ìbéèrè wọn ti fẹ́ máa pọ̀ jù, wọ́n wá ní kí n jọ, ṣé mo lè fáwọn ní nọ́mbà bàbá Mohbad? Màá ṣàlàyé fún ẹ pé irú question ẹ̀kọ́ ẹ̀kan lè bí mi léèrè because ó máa difficult díẹ̀ kí n tó lè sọ pé mo fún yín nọ́mbà bàbá Mohbad. Bàbá Mohbad is a public person and ó wà lórí gbogbo social media handles. Ẹ lọ́ máa wò wọ́n lórí TikTok live. Ẹni nọ́mbà tó bá ti pè lọ́hùn, nọ́mbà yẹn náà ní kẹ́ ẹ pè wọ́n lókè. Kí ló fa sábàbí nǹkan tí mo sọ ni pé wípé mo sọ fún wọn pé wọ́n ti lọ ṣe, kò sí nǹkan tó burú nínú yẹn. Ṣùgbọ́n ibi tí ó ti máa burú jù ni pé kódà kò jẹ́ pé mo wà ń bẹ̀, kódà kò jẹ́ pé mi ni mo mú wọn lọ síbẹ̀, kí wọ́n máa sọ fún wọn pé ibi báyìí náà ti lọ ṣe, ó jẹ́ nǹkan tó jẹ́ pé kò ìyẹn nìkan ni ò bójúmu tó. Máa yẹn tiẹ̀ ní ájì ẹ̀ wá lè sọ fún wa ṣe bí àwa náà kàn rò pé kan lára àwọn fans, but àkọ́kọ́ bó ṣe ń sound mi gbó wọn rí. Even kò jẹ́ pé ìkan lára fans wa gan tá a mọ̀ dáadáa ló béèrè irú question bẹ́ẹ̀ gan, a máa fẹ́ suspect onítọ̀hún pé bóyá onítọ̀hún gan ti fẹ́ máa gbàbọ̀dé. Ẹ wo ọ̀rọ̀ ikú Mohbad bó ṣe dá, bí ó ṣe jẹ́ pàtàkì àwọn béèrè for justice ṣe pọ̀ tó, kankan tó máa sọ pé àwa gangan la fẹ́ justice, pé àwọn Wùmí náà fẹ́ justice. Ẹni pọ̀rọ̀ yẹn, ẹni pé ó fẹ́ tako ọgbọ́n yẹn díẹ̀. Kí la fẹ́ fàyọ ni pé mo wá fẹ́ kí gbogbo ẹ̀yin daddy wa, ẹ̀yin mummy wa àti gbogbo èèyàn lápapọ̀, mo wá fẹ́ kẹ́ bá wa fi ojú inú, ẹ bá wa fi wò ó. Ǹjẹ́ ibo la lè sọ pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ti wá? Àwọn claim pé gẹ́gẹ́ bí ìkan nínú olólùfẹ́ wa òun làwọn ṣe ń bi mí léèrè question yẹn, but àwọn ìbéèrè tán béèrè ó mú ìfura dání. Ah, you have not greet me o. Eh, eh, eh. Àwọn èèyàn ńlá láti wọlé tí mi ò tí ì kí o. Ẹ jọ̀ọ́, lẹ́ẹ̀kan sí i, mo tún máa repeat ọ̀rọ̀ kan fún gbogbo ẹ̀yin èèyàn fáǹfààní ẹ̀yìn tó yẹ kó bọ́yẹ ṣe wọlé. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó ń go wrong ní ibi tí company wa, tí permanent office wa wà níbí báyìí. Ó dẹ̀ jẹ́ àwọn nǹkan tó lágbára débi wípé ẹ̀rí pẹ́ gbọ́ mi ní àná, àwọn nǹkan yẹn ń fa meeting upon meeting. Ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans wa, mo sọ, mo ní ẹ̀yin fans wa kan wà tó jẹ́ pé a nílò urgent intervention kí nǹkan tí ò dá má bàa ṣẹlẹ̀.
Sí ibi tí iléeṣẹ́ QH Radio wà ní Ghana. Ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé kò ṣeé sọ lórí afẹ́fẹ́ for now, a sì lè padà sọ tó bá yá láfítà tá a bá ti ní victory lórí ẹ̀, but I need urgent support, urgent intervention. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ strong fans wa, strong fans tí mo wá ń sọ yẹn, kò ń ṣe pé tákàjọ máa rojọ́ lórí fóònù. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ iléeṣẹ́ yìí, tẹ́ ẹ dẹ̀ fẹ́ kí nǹkan tí ò dá ó ṣẹlẹ̀ síbi tá a kọ́ iléeṣẹ́ yẹn sí ní Ghana. Àwọn nǹkan kan go wrong tó dẹ̀ fẹ́ beyond control tiwa gan. So a fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ powerful fans, ẹ̀yin tó bá yẹ pé ẹ wà capable, capable tí mo mean, mi fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀, but èyí tí mo kàn try láti sọ ni pé àwọn issue kan wà on ground fún wa ní Ghana báyìí, ó dẹ̀ ti fẹ́ beyond control tiwa gan, tó jẹ́ nǹkan tó jẹ́ pé ẹ̀yin fans wa, I need urgent intervention yìí lórí ọ̀rọ̀ yẹn. But intervention ta need kò ń ṣe pé kẹ̀kan, kò ń ṣe tó kàn máa pè wá tákàjọ máa ro ẹjọ́ ẹjọ́ yẹn kọ́, but any of our fans tí wọ́n bá kàn rí pé àwọn wà capable láti fún wa ní strong support, ẹ̀ ń tẹ́ mọ̀ oníkálukú mọ́ra ẹ̀, ẹni tó bá wá kí ẹ̀ láti mọ nǹkan tó ń lọ àbí láti mọ irú area tẹ́ ti lè come in, ẹ jọ̀ọ́, lẹ́yìn ètò àbí kẹ́ ẹ pè mí later lórí ẹ̀ pé tẹ́ ẹ bá kí ẹ̀ láti mọ̀ ń pa ẹ̀, ẹ lè bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò. Ẹ ṣe gan ni. Now, ibi táwa fẹ́ parí ọ̀rọ̀ yẹn sí ni pé àwọn tí mo náà bá mi sọ̀rọ̀ yẹn, wọ́n claim gẹ́gẹ́ bí fans, ṣùgbọ́n ọ̀rọ̀ wọn ò jọ ti fans. Láṣìwárò pé tó bá rí bẹ́ẹ̀ yẹn, àfi ká mú wá sórí ètò, àfi ká jọ fòye gbé, ká jọ fi òye digest ẹ̀. Ibo lẹ lérò pé àwọn people yìí ti wá? Ṣé ká sọ para wa náà ni wọ́n bọ́ ṣe claim ni, àbí kákan rí wọn bí informant lórí ọ̀rọ̀ tí wọ́n béèrè, tó jẹ́ pé out of 100% tí mo kàn fún wọn ò ju bíi 15% lọ? Kí ni nǹkan tẹ́ rí sí? Ẹ já gbọ́ ìpolówó lókè lọ́hùn, ṣùgbọ́n kó tó di pé a lọ polówó ọjà, ẹ jẹ́ kí n kí àwọn èèyàn wa tó jẹ́ pé wọ́n ti wọlé sórí ètò. Mr Yomi Ọláyọríjù láti North Carolina, ẹ káàbọ̀ sórí ètò. Ajírọ́ba tiwa nìkan ṣoṣo, Ajírọ́ba tiwa nìkan ṣoṣo, ẹ káàbọ̀. Mr Olúmúyìwá Fọlágbadé láti London, ẹ káàbọ̀ sí orí ètò sá. You have not greet me ta lélẹ̀. Ah ah ah, Àǹtí Tóyọ̀ láti Kòròdú, a kì í pé ẹ káàbọ̀ sórí ètò. Now, ẹ jẹ́ ká fi ẹsẹ̀ kan dé iléeṣẹ́ Renix Connect, níbi tó jẹ́ pé wọ́n ti ń connect ọkùnrin tó ń wáyàwó àbí obìnrin tó ń wá ọkọ. Ẹ já dókè lọ́hùn, àpàdà bọ̀.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀rẹ̀, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọ́n á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí.
Tàbí aya tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ó fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí +1 346 716 1815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjú alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.
Tó bí ó ṣe jẹ́ nìyẹn láti lè ṣe Renix. Tó ẹ jẹ́ ká ṣí ojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin tí ẹ ti wà lórí ìlà. Ẹ jẹ́ àjọ dá sí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀. Grandma àfin, mọ́mí, ẹ̀ káàbọ̀ sórí ètò. Grandma àfin ti wọlé sórí ètò. Ẹ a ti ṣí ojú òpó lẹ̀ báyìí fún gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ pé ọ̀rọ̀ tá a gbé wá nìyẹn o. Ẹ jẹ́ àjọ fòye gbé, kájọ fòye digest ẹ̀, àbí kí n tó ṣàlàyé fún àwọn tó bá jẹ́ pé wọ́n ṣẹ̀ ń wọlé. Àwọn èèyàn kan pè mí lánàá, wọ́n béèrè nípa private autopsy àti toxicology tán lọ ṣe fún Mohbad. Ẹ mọ́mí wa, ẹ káàbọ̀ sórí ètò. Alájà Dáúdù, ìyá àdínní QH Radio, ẹ káàbọ̀ sórí ètò mà. Alájà Dáúdù, ìyá àdínní wa, ẹ káàbọ̀. Fáǹfààní àwọn tó yẹ pé wọ́n ṣẹ̀ ń wọlé, àwọn kan pè mí lánàá, méjì ni wọ́n. Ọdún wọn claim gẹ́gẹ́ bí fans wa ni pé ọ̀rọ̀ private autopsy Mohbad àti toxicology, wọ́n níbo ni wọ́n bá dé. Màá ṣàlàyé fún wọn pé the only thing tí mo kàn lè sọ ń bẹ̀ kọjá pé wọ́n ti lọ ṣe, ṣùgbọ́n bí tí wọ́n bá dé, èmi ò ní lè sọ. Wọ́n béèrè débi wípé ibo ni wọ́n ti lọ ṣe. Ọdún wọ́n claim gẹ́gẹ́ bíi pé fans wa òun làwọn, wọ́n làwọn jẹ́ kan nínú àwọn fans wa pé làwọn ṣe ń béèrè. Mi ò dẹ̀ dá wọn mọ̀ nínú fans wa. Later náà sọ pé silent watcher and silent listener làwọn. Ìbéèrè táwọn ń béèrè ni pé pẹ̀lú gbogbo bí àwọn ìbéèrè wọn ṣe lọ, wọ́n bi mí pé private autopsy and toxicology, báwo ni? Mo ní à wọ́n ti lọ ṣe, wọ́n ti gba sample, wọ́n ti lọ ṣe. Wọ́n wá béèrè pé ibo náà ti lọ ṣe. Mo ní kódà kémi gangan wà ń bẹ̀, mi ní lè sọ fún wọn pé ibi báyìí náà ti lọ ṣe, ká má tiẹ̀ wá sọ pé mi ò sí ń bẹ̀. Wọ́n ní kí n bá wọn béèrè lọ bàbá Mohbad pé ibo náà ti lọ ṣe private autopsy yẹn. Mo ní mi ní lè ṣe yẹn. Wọ́n ní kí n fáwọn ní nọ́mbà bàbá Mohbad. Mo ní kán lọ máa wo bàbá Mohbad lórí Facebook àbí lórí TikTok, pé so that tán bá ti bá wọn pàdé ńbẹ̀ kan bí wọ́n léèrè. Wọ́n drop call tán, òun la bẹ̀rẹ̀ sí ní digest ọ̀rọ̀ yẹn pé àwọn tí ó ṣe irú eléyìí, kí ni nǹkan tí a lè sọ nípa wọn? Yèyé ọ̀kẹ́, káàbọ̀ sórí ètò mà.
Àwa nìyẹn, Aláàjì.
Mọ́mí wa àtàtà.
Kò ṣe ẹ̀kan tuntun nù.
Ǹjẹ́ ẹ mọ tó múnú mi dùn lẹ́nìí mọ̀?
No.
Ẹ ń tẹ́ ẹ máa fi tákù wa ò sí studio, ọwọ́ àkùbẹ́ ṣì máa béèrè ẹ tí ò sí nílé.
Aláàjì, ẹ wò, ẹ lè kọ́nà mi o. Kọ́nà mi, ẹ lè kọ́nà mi. Mo sì máa bèrè Àdùkẹ́ ọmọ tó dára, mo gbọ́ sí ẹ o. Àdùkẹ́, níbikíbi tó bá wà, eyín fún di owó ìbàdí àrán ẹlẹ́yinjú ẹgẹ́ adúmáadán ọ̀kan láwọn olórí láàfin. Mo kí gbogbo yín o. Aláàjì, mo kẹ́yìn náà.
Àwa nìyẹn.
Ẹ̀yin nìkan lẹ́wà.
Àwa nìkan, àwa nìkan ni.
Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á máa fún yín ṣe.
Àmín.
Mo kí Jídé Babs náà, Babsa, àti gbogbo àwọn listener, gbogbo wọn pátá ni mo kí.
Mọ́mí, ṣe gbọ́ information kan tí mo fi síta nípa iléeṣẹ́ wa?
Bẹ́ẹ̀ ni, mo gbọ́, mo gbọ́, mo gbọ́ gbogbo ẹ̀.
Ó serious jẹ́ a fẹ́ kí a fẹ́ káwọn fans wa tó bá a nílé a sọ lẹ́yìn ètò ṣá tó ọ̀rọ̀ tá a gbé wá.
So màá bá yín sọ̀rọ̀ later.
Ẹ bá wa fi ojú inú àmì mà, ẹ bá wa fi òye gbé.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Kò ní lè lágbára Olúwa. Ẹ ṣé, God bless you. Ṣé mọ̀ yí pé wọ́n ní èpò wà nínú àlìkámọ̀ wọ́n ṣe sọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣé dẹ̀ mọ̀ pé a máa ń sọ all the time wípé kì í ṣàwa nìkan là ń gbọ́ program yìí.
Ok.
Àwọn kan wà tó máa sọ pé fans ni wọ́n bọ̀, wọn kì í ṣe fans, intruder ni wọ́n. Kọ́ má bínú o, tó bá yẹ pé ọkùnrin ni wọ́n àbóbìnrin, ẹ má bínú o, orí because tó bá jẹ́ real fan Alhaji, irú èmi gan mi lè bí yín níbèrè yẹn. Irú èmi gan tó jẹ́ pé
Tẹ́ ẹ jẹ́ pé strong.
tó jẹ́ pé tọ̀sán tòru lọ̀rọ̀ mọ́lẹ̀. Tó jẹ́ pé kò sí anytime tí nǹkan bá rú mi lójú, ọ̀dọ̀ ẹ̀ kì í gbé kọ̀, ìgbà míì máa ń pè yín ká jẹ̀ máa ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Èmi gan tí mo jẹ́ ẹni tó máa ń pè sórí program regularly, kò síbi tí mo lè wà. N bá wà nínú meeting, máa excuse ara mi. Máa make sure pé mo gba.
Kódà kẹ́ wà nù mọ́tò.
Kò síbi tí Aláàjì, kò síbi tí mi ti lè dá. Màá make sure pé break mi, mo work ẹ̀ sí time tí màá fi lè sọ̀rọ̀. Bó jẹ́ 5 minutes, bó jẹ́ 10 minutes, tó yẹ yín. So èmi gan tí mo jẹ́ èèyàn yẹn, mo dẹ̀ sọ pé gbogbo àwọn listener, àwọn gbogbo àwọn màmá àti bàbá, àwọn gram, àwọn gan máa fọwọ́ sí. Wọn ò lè bí yín nírú question yẹn. Wọn ò lè bí yín because àwa ti ń gbàdúrà rẹ̀ mọ̀ ipọ́ náà máa ṣe. So pé ká máa wá béèrè lọ́wọ́ yín pé ibo náà ti lọ ṣe, ṣọ́ ti ṣe, kí ni result? A need láti béèrè lọ́wọ́ yín. A need because a ní faith, a dẹ̀ mọ̀ pé ibi tó ń gbé lọ dúdú lóye ọ̀sán yìí ó máa so ni. So àwọn tó béèrè yẹn, Aláàjì, ojú wọn díjú, ẹ mọ kéèyàn díjú kan kó tanú ojú kan kó máa wá fi lọ káàkiri bíi internet tó yẹ yín ni wọn. Ẹ má bínú o, àwọn tó béèrè bóyá ọkùnrin náà obìnrin, ẹ má bínú o, intruder ni wọn. Because ẹni tó bá rí lè jẹ́ pé ara wa ni wọ́n, wọn ò ní béèrè irú question yẹn lọ́wọ́ yín, Aláàjì.
Ok.
Kò tẹ́ kí iṣẹ́ iná wa béèrè irú question yẹn lọ́wọ́. Ó kò tẹ́ bá mọ question yẹn, ṣe máa fún wọn ni?
Àbí?
Ṣe máa fún wọn ni? Ah, ah. Ìgbà tí Bukky Jesse gan tó jáde, kò sọ ibi tó ti lọ ṣe because ó ní gbogbo ibi tó ti lọ, àwọn mẹ́ta tó ń sọ tó lọ gbé bá wọn làwọn ò fẹ́ wàhálà Nigerian government. Kò sọ síta. So bàbá àmọ́lẹ̀gùn òdẹ̀ ní sọ, àwọn lọ́ọ̀yà gùn òdẹ̀ ní sọ until tá a bá ní ìdẹ̀tọ́ tẹ́ndà ẹ̀ ní kóòtù àbí tí gbogbo ẹ̀ ti tó sọ ní kóòtù nìkan la ti lè gbọ́. Ẹ ń ṣe lọ́ọ̀yà náà, ṣé SAN ní ni? Ṣé solicitor ní ni? Ṣé wàá mẹ́ngbà tó ń lọ ṣe, tó ń lọ mú test? Ṣé wàá mẹ́ngbà tó ń lọ ṣe test? Ṣé bá wọn lọ ni? Ṣé bá wọn sign form ni? Ẹ bá wọn sign form, so ẹ lè mọ̀.
Àbí?
So the right answer lẹ fún wọn yẹn, ẹ lè mọ̀.
Ah.
So kọ́ńjọ tó lọ́wọ́ kọ́ńjọ máa béèrè irú question báyẹn lọ́wọ́ yín. Tẹ bá tiẹ̀ mọ́gbọ́n ẹ̀ ní sọ because ah ah, ẹ kọ́ṣẹ́mọṣẹ́ náà, akọ́ṣẹ́mọṣẹ́ ni yín. Ẹ kì í ṣe bọ́lẹ̀ kájà sọ̀rọ̀sọ̀rọ̀.
Sọ̀rọ̀sọ̀rọ̀.
No, bẹ́ẹ̀ ni ẹ̀ẹ́dẹ̀ kì í ṣe asọ̀rọ̀mágbèsì. Tó yẹ yín, asọ̀rọ̀mágbèsì ti kọjá láyé ìgbà tí táwọn bàbá wa sì tán fún wọn, tán kù, tán fi bò wọ́n lójú àti mírọ̀, tán fi wá kó wa lẹ́rú.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ayé yẹn ti kọjá. So nísìnyí, Alhaji, nǹkan tẹ́ sọ yẹn, that's the right thing to say. Èmi náà dẹ̀ wá sọ fún wọn sí pé ẹ lè gbọ́ lẹ́nu wa, ẹ lè gbọ́ lẹ́nu Alhaji. So nǹkan kí nǹkan tẹ́ bá tún mú wá, tẹ́ bá ti mú bàbá yìí àti ní answer fún yín because à ń ṣọmọ lọ mísìn wa, màá sọ fún yín. But they are not truly, truly, truly fan of QH Radio. Tó bá jẹ́ pé QH Radio fan ni wọ́n, wọn ò ní béèrè irú question yẹn lọ́wọ́ yín. I rest my case. Ẹ jẹ́ kí n fẹ́ lómi láàyè. Ẹ máa bí tó bọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun mọ́mí wa, yèyí ọ̀kìn tiwa nìkan ṣoṣo, ẹ ṣeun mà.
God bless you. Ó dàbọ̀ sá.
Lẹ́ẹ̀kan sí i, a kí Alájà Dáúdù, ìyá àdínní QH Radio. Ó dàbí pé wọ́n gbọ́ ìgbà tá a kí wọ́n lẹ́ẹ̀kan, wọ́n gbọ́ gbà yẹn. Alájà Dáúdù, ẹ káàbọ̀ sórí ètò Akọ́lá Jímọ̀ yìí ni ìyá àdínní tiwa nìkan ṣoṣo. Hello ma, akọ̀wé, Secretary General,
Hello, Alhaji. Ẹ ṣé sà, ẹ kú ètò, ẹ káàsán sà.
akọ̀wé gbogbogbò fún gbogbo QH Radio.
Ẹ kú àtàárọ̀. Jumat Mubarak o, aṣọ̀pọ̀ ẹ̀.
Same to you, mọ́mí. Ẹ káàbọ̀ sórí ètò mọ́.
Yes sir, yes sir. So ètò tẹ́ gbé wá, ẹ ti fún wọn lésì tó dáa, Alhaji. Ṣẹ́rí, kò sẹ́ni tí ò wá anxious láti gbọ́ èsì tó ti ń yé yín.
Ok. Bẹ́ẹ̀ni.
But wọ́n ní ìbùkún ni fọ́mọ náà tó fọgbọ́n ṣe.
Tó fọgbọ́n ṣe é.
Bẹ́ẹ̀ ṣe sọ, tẹ́ bá tiẹ̀ mọ ibi tán ti ṣe ẹ̀ lẹ́tọ̀ọ́ láti sọ torí wọn ò fi ràn yín. Púpọ̀ nù tó jẹ́ pé ó ń ṣẹlẹ̀ gan-an tó jẹ́ pé off record ni. Even láàárín ara wa tá a bá ń sọ, tá a bá ní àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé a lè sọ lórí afẹ́fẹ́.
Àwọn tó bá lẹ́tọ̀ọ́ sí láti gbọ́ náà máa gbọ́. Autopsy yẹn, ìgbà tí ìjọba ṣe tiwọn, ẹ wo how long, almost 8 months. Ìgbà tán dẹ̀ gbé jáde náà, kí náà gbé jáde? Òtúfù bẹ́tẹ̀ ni náà gbé jáde, àárín nǹkan mú náà. Àwọn tó dẹ̀ ti sọ, wọ́n ti ṣàlàyé pé àwọn legal team tiwọn, ẹ lè expect pé ìjọba tó lọ ṣe tiẹ̀ tán fún wa fake result, tán waste time wa for 8 months, tán mú nǹkan kan jáde, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìbẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan-an ló jẹ́ kán tún fi sọ pé 10 weeks làwọn máa fi á tún fún wọn more than 10 weeks kí wọ́n gbé jáde, wọn láwọn ò rí nǹkan kan. So àwọn legal team dẹ̀ tún wọ́n béèrè ńsìn wípé kán fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, ṣe understand?
Bẹ́ẹ̀ ni mà.
Kán wá report nǹkan tí wọ́n ṣe, wípé ok, nǹkan tẹ́lẹ̀ rí, kí ni nǹkan tẹ́ yẹ̀ wò nínú autopsy tí yín tẹ́ lọ ṣe, tẹ́ fi sọ pé ó wà inconclusive, àbí ẹ lè determine nǹkan tó pa. Gbogbo àwọn tó ń lọ ṣe kinní yẹn, tẹ́ gbé report, tẹ́ kọ report yìí jáde, up to today wọn padà lọ sí coroner inquest wípé kí àwọn legal team ti bàbá kán fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. So táwọn bá tiẹ̀ wá rí tiwa, ìgbà táyọ̀ ò tí ì ṣe iṣẹ́ tó yẹ kẹ́ ṣe dójú àmì pé òkè kan fọ̀rọ̀ wá yín lẹ́nu, ń tẹ́lẹ̀ lọ ṣe o ṣe ló, because why tó dẹ̀ fi rí bẹ́ẹ̀ ni Aláàjì ni pé tán bá wá, they have to swear, wọ́n máa swear oath pé nǹkan táwọn ṣe òótọ́ ni, nǹkan táwọn response táwọn dẹ̀ fẹ́ give yìí òótọ́ ni, but wọn lè ṣe because wọ́n mọ̀ pé wọ́n ti fẹ̀dí wọn síta pé wọ́n wá tàn wá ni adẹ̀tẹ̀rọ̀ kò dúró ọ̀rọ̀. So nígbà táwọn bá sọ tọ́ọ̀mù tó ń fún wa ní fake results, àwọn tó wá gbọ́ original dání yẹn, nígbà táwọn bá sọ ìyẹn ló máa tún lọ fún wọn ní strategy láti wá tún wá fi combat nǹkan tó ń sọ tẹ́lẹ̀. Ẹ wo orú nǹkan tí wọ́n sọ pé nọ́ọ̀sì ṣe, nọ́ọ̀sì wọ́n mú ni kò tí ì lọ jẹ́jọ́, nọ́ọ̀sì ò dẹ̀ appear nígbà tó ní kán wá fún coroner inquest. So báwo náà ṣe máa expect yín pé kẹ́ wá jáde? Gbogbo àwa tá jẹ́ family QH Radio, tá jẹ́ true justice seeker, àwa náà wà anxious, but wọ́n ní ẹni téèyàn gbé ìyàwó bọ̀ àbáni kò gbọdọ̀ gáàmù ká fún wọn ní time. Wọ́n ti sọ pé wọ́n lọ ṣe, so ìyẹn ní solace ta ní. A mọ̀ pé ara ń ta gbogbo wa pé ká mọ èsì ẹ̀, but àwọn tó lọ ṣe náà, wọ́n mọ implication nǹkan táwọn lọ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ mọ̀ pé àwọn tí wọ́n rán àwọn níṣẹ́ ṣe báwọn aráàlú náà ló jà. Àwọn true justice for Mohbad náà sọ pé a fẹ́ independence autopsy tó kàn lọ ṣe, wọ́n dẹ̀ ti lọ ṣe. So a máa kún fún àdúrà ni kó nítọ̀hún tó bá jẹ́ pé true justice seeker ni, kó fẹ̀dẹ̀ lórí òróǹro. Ẹni tó ń gbéyàwó bọ̀ àbákùn gan tó bá ti jáde, àwọn tó ń mọ ètò láti ṣe, wọn á jẹ́ ká gbọ́. Ibi tí gbogbo wa bá dẹ̀ ti gbọ́, ibẹ̀ náà lòun náà ti máa gbọ́. So kó lọ fẹ̀dọ̀ lórí òróǹro. Tó bá dẹ̀ pé wọ́n wá láti wá lò ó ni, wọn ò bá wá lé o. Àwọn ọlọ́gbọ́n ló wà níbí, olóye ló wà ń kalẹ̀. So tó bá lọ́rọ̀ míì tán fẹ́ sọ, kàn jẹ́ ká gbọ́, kàn ránṣẹ́ lọ bá àwọn tó ń sún adé bíbá ẹ̀ wípé kàn lọ ṣe needful. Coroner inquest tó ń bọ̀, kàn lọ gbà wọ́n nímọ̀ràn pé because náà bá lọ, contempt of court nìyẹn. Kí coroner inquest náà kàn dẹ̀ gbáradì. We are not going to take any no answer for them again, because gbogbo àwọn tó ń ránṣẹ́ pè pé kán wá, wọn ga jùjọba lọ. If common man like you and I tó bá pè wọ́n, tí òfin pè wọ́n pé kán wá, tán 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 wá, kí ni káwọn councillor wá ṣe, àbí local government chairman, àbáwọn governor? So àwọn nǹkan tó yẹ kán bá a fojú sí ni pé kán bá a ké gbàǹjarè. Gbogbo ẹ̀yin tán ni wọ́n fìwé pè, gbogbo ẹ̀yin tẹ witness ìgbà tán pa Mohbad, tẹ jẹ́ suspect, wọ́n fìwé pè yín, ẹ make sure pé lọ sí coroner inquest. Tẹ́ ẹ̀ bá fẹ́ nǹkan míì lẹ́yìn ẹ̀, ìyẹn la fẹ́ gbọ́. Kì í ṣe pé autopsy. Kán farabalẹ̀, àwọn tán lọ ṣe wọn ń ṣọmọdé and they know the right thing láti ṣe. Tó bá tásìkò náà gbé jáde.
Wọ́n dẹ̀ mọ ibi tó ṣe lọ ṣe.
Exactly. Wọn àwọn ò lọ, àwọn ò ń ṣe fake. Ọ̀rọ̀ tí mo dẹ̀ yí padà. Ìjọ tí bàbá Mohbad ti ń jáde tó ń sọ̀rọ̀, gbogbo ohun tó ń sọ kò yí padà.
Ọ̀rọ̀ kan náà ni, ọ̀rọ̀ kan náà ni.
Ọ̀rọ̀ kan náà tó ń tẹnumọ́ náà ló tẹnumọ́. Exactly. So àwọn ló ní fake, àwọn náà wà lẹ́yìn àbòsí, but òtítọ́ ló máa lékè rọ. Ẹ ṣe adúpẹ́ sà, ẹ máa bẹ́tò lọ sà.
Àmín. Ẹ ṣé gan ni mọ́mi wà, ẹ ṣé mọ́.
Yes sir.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá.
A kí Mrs. Ìyábọ̀dé káàbọ̀ láti Manchester ní orílẹ̀-èdè England.
Ẹ káàbọ̀ sí orí ètò mọ́. Ọmọ tí akin káàbọ̀ pé ẹ káàbọ̀ láti Amẹ́ríkà. Ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò òun náà ni ọ̀rọ̀ àwọn èèyàn kan tó jẹ́ pé méjì ni wọ́n níye. Orí conference ni wọ́n wà pẹ̀lú mi lánàá. Wọ́n dẹ̀ ṣàlàyé pé ọ̀rọ̀ autopsy àti toxicology, ìyẹn private one tá a béèrè fún lọ́jọ́ sí, wọ́n ní ibo ni wọ́n ti lọ ṣe, bí ṣe mo lè sọ fáwọn, àti wípé ìgbà wo ló máa jáde. Mo á ṣàlàyé fún ẹ pé lóòótọ́ wọ́n ti lọ ṣe, ṣùgbọ́n alákọ̀ọ́kọ́ mi ò tẹ̀lé wọn, mi ò dẹ̀ sí mbẹ́ ńgbà tán lọ ṣe, kò ní jẹ́ kí n láǹfààní àti mọ ibi tí wọ́n ti ṣe débi pé màá tiẹ̀ sọ fún yín, àti pé tí mo bá mọ̀ gan mi ò ní láǹfààní àti lè sọ fún yàn. Wọ́n wá lókè tó bá rí bẹ́ẹ̀ pé nọ́mbà bàbá Mohbad ṣé mo lè fún àwọn, káwọn pe bàbá Mohbad káwọn béèrè. Mo ní tó bá jẹ́ ti bàbá Mohbad náà ni, ká lọ gẹ́ẹ̀tì bàbá Mohbad fúnra wọn online, kán dẹ̀ bi léèrè whatever tó bá fẹ́ bi léèrè. So bí mo ṣe rí ọ̀rọ̀ náà, mo rí wípé kápẹ́ tó tiẹ̀ mọ ibi tán ti ṣe gan ni mí, ṣé a lérò pé ó léwu láti dárúkọ pé ibi báyìí náà ti lọ ṣe? A gbọ́dọ̀ rí pé nǹkan tí ò dáa ni káwájú ìfẹ́ nìkan pé ibi báyìí náà ti lọ ṣe. Ṣe é pé dandan onítọ̀ máa wọ problem. Ìta wa ń gbé yẹ̀wò lórí ètò òun ni pé irúfẹ́ àwọn èèyàn báyìí ní tí wọ́n claim pé ó fa nǹkan táwọn fi ń bi mí léèrè náà ni pé wọ́n ní kan lára wa, fáǹsì wa làwọn. Mo ní mi ò dá wọn mọ̀ lórí afẹ́fẹ́. Wọ́n ní silent watcher àti silent listener làwọn. Tó wá rú mi lójú ń bẹ̀ ni pé ó ṣe wá jẹ́ pé béèrè ibi tó ti ṣe toxicology òun ló máa wá sọ yìí di public watcher tàbí public listener. Ìta ń gbéyẹ̀wò lórí ètò nìyẹn pé irú àwọn èèyàn báyìí, kí ni a lè sọ nípa wọn pẹ̀lú àwọn ìbéèrè tí wọ́n gbé wá yẹn, láti jẹ́ pé bí wọ́n ṣe fẹ́ mọ ibi tí wọ́n ti ṣe autopsy fún Mohbad. Ojú òpó sì wà ní ṣíṣí, ká gba àwọn èèyàn bíi mẹ́ta sí mẹ́rin láàyè sí, because ètò ti ní straight to nǹkan tá a gbé wá nìyẹn, straight to nǹkan tá a gbé wá la fi rò pé ká ṣe ní ṣókí. Ẹ̀ẹ́dẹ̀ nípa àwọn kọ́ọ̀lù níyẹn kò ṣe nǹkan tí ó jẹ́ pé ó pọ̀ jù, so ó bá mi lójijì, ó dẹ̀ yà mí lẹ́nu ìgbà tí mo gba irú kọ́ọ̀lù yẹn, mo ń láti mọ̀. So a ti ṣojú òpó lẹ̀, nǹkan tí a gbé wá sórí ètò òun náà nìyẹn, +233 578 482 980, +233 578 482 980.
Hello.
Hello sir.
Hello.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sí orí ètò sir. Àwa nìyẹn o, Mr. Ajani láti London.
Akọ́lá Jimoh.
Ẹ ṣeun sir. Àmì sir, ẹ káàbọ̀ sórí ètò sir.
Ẹ rí, a ní láti máa fòǹdẹ̀ pẹ̀lú ẹnu àgbà lọ yìí sọ.
Yes sir.
Àwọn tó wá wá béèrè béèrè kí béèrè yẹn, àwọn irinṣẹ́ àwọn ará bí ni ẹ má ẹ̀ka tọ́ra wa jẹ. Ibi tọ́lọ̀ ti jù wọ́n lọ ń sìn ni pé ó ṣókùnkùn sí wọn, wọn ò mọ ibi tó ti lọ ṣe ni. So wọ́n lu àwọn yẹn ni. Ẹ má ẹ̀ka, because a responsible and reliable and part and parcel of this house, wọn ò ní ẹ bá pè kọ́ béèrè irú béèrè bẹ́ẹ̀ láyéláyé. Ẹ má ẹ̀ka, a ní láti dáwọ́ bo rọ́ lójú. Wọ́n fẹ́ ibi tó ẹ mọ̀ pé ìdààmú ti bá wọn sìn torí tó ń bò, àṣírí ti fẹ́ tú ni, ó dẹ̀ ti tú already. Tó wọ́n ìyẹn láyé ń sọ tẹ́lẹ̀ pé bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, amọ̀pẹ́ mi máa bọ́, but Ọlọ́run ò jẹ́ káwọn fẹ́ mi wá di fún wọn, àwọn náà máa para wọn. Tẹ́ bá wo bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ gbogbo, because àwọn tó ń béèrè béèrè ẹ ń gbé lọ́ọ́ ti ṣe gbá kínní kan lọ́ọ́ ti ṣàwọn yẹn, ṣé ibi tí bàbá Mohbad ní òkìkí dé sí, ṣé àwọn gbọ́dọ̀ máa lóun wá bá nọ́mbà bàbá Mohbad kiri? It's true. Ẹ bẹ́ẹ̀ yà ní ìka tọ́ra wa jẹ́ náà. Ó tọ́ ọmọ àná, ọmọ tó bí lánàá, tó bá yẹ kó lè sọ̀rọ̀ ni, kò lè lóhùn wá nọ́mbà bàbá Mohbad kiri níbi tí bàbá yẹn lókìkí dé sí. So wọ́n kàn fẹ́ fi nọ́mbà bàbá Mohbad yẹn, wọ́n fẹ́ fi wọlé ni. Tó bá fẹ́ ní nọ́mbà bàbá Mohbad, ọmọ bó ṣe lè rí kọ́ má dàbí àti pé wọn rọ́rọ̀ sọ ni irọ́ ọlọ́pàá. So ẹ má jẹ́ra ní láti sọ̀rọ̀ lọ
Láti máa sọ̀rọ̀ títí lórí ẹ̀.
A ní ìyẹn ti fún wọn lésì tó tọ́ àti tó yẹ. Kọ́ ló máa jẹ yẹn nìṣó. Tó bá jẹ́ dé, tó bá yó dé, wọ́n á jọ lọ ṣẹ̀wọ̀n pọ̀ pẹ̀lú àwọn tó jọ jí.
Ẹ ṣé gan ni sir.
Tó bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun, Mr. Ajani láti London.
Ẹ̀ bí tó lọ.
Ẹ ṣeun sir. Yes sir.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún sí.
Jagun, ẹ máa kú ọlá Jímọ̀ ìní.
Ẹ tó sà, àwa nìyẹn sà, àwa nìyẹn sà.
Mo rí pé àmì sí kọ́ lára wa.
Bẹ́ẹ̀ni.
A máa sọ̀rọ̀ lẹ́nu.
Ok, no wàhálà.
Tó ọ̀rọ̀ yẹn mà nìyẹn níta gbé wá sórí ètò nìyẹn o.
Kí a ti fẹ́ pẹ̀lú DJ Babs lọ.
Ẹ sà.
Ẹ ṣẹ́rí àwọn ọ̀tá nìyẹn. Ẹ mọ̀ pé gbogbo ẹ̀ ti ṣókùnkùn sí wọn sìn. Wọn ò mọ nǹkan tó fẹ́ ṣe mọ́. Gbogbo ọ̀nà dẹ̀ náà ń wá. So nísìnyí, nǹkan tẹ́mi kàn máa advice tẹ́mi kàn máa fún bàbá Mohbad ni pé ẹ̀yin gan tẹ̀lé máa rán sí wọn. Ẹ tí ọ̀la ti bá bàbá Mohbad sọ.
Ok.
Ẹ mọ̀ pé bàbá wọn like láti máa sáré trust àwọn èèyàn because àwọn ẹni yẹn bọ́n ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀ bẹ́ẹ̀ jẹ́ sọ pé kọ́ lọ sórí TikTok yóò sì kọ́ lọ pàdé wọn bẹ̀. Ó likely kọ́ tún bọ́n ṣe wá sọ̀dọ̀ yẹn lọ́tún máa lọ síbòmíì. Wọ́n máa máa wá gbogbo ọ̀rọ̀ báyìí fẹ́ get nọ́mbà wọn. Ó ṣe so wọ́n wá lè lọ rí opportunity yẹn láti get nọ́mbà wọn. Ẹ kàn bá advice bàbá Mohbad ní wípé kọ́ wà very very careful, kọ́ wà very very careful pẹ̀lú àwọn question táwọn èèyàn máa máa bi wọ́n àti nǹkan tó máa máa ṣe ń sìn. Kọ́ wà very careful pẹ̀lú ẹ̀ because the way tó ṣe máa gbé ọ̀rọ̀ kalẹ̀ fún wọn, ó máa yàtọ̀ sí the way tó ṣe gbé kalẹ̀ fẹ́yìn sìn. Ẹgẹ́ tọ̀rọ̀ mi bẹ́ẹ̀.
Ó yé mi, ó yé mi.
The way tó ṣe gbé kalẹ̀ fún yín, wọ́n máa yàtọ̀ sí the way tó máa gbé kalẹ̀ fún bàbá Mohbad. Tó bá dẹ̀ gbé kalẹ̀ fáwọn, àwọn afẹ́ believe pé bóyá àwọn olóòótọ́ èèyàn ni wọ́n, meanwhile onírọ́ èèyàn jẹ̀ ni wọ́n, because kí náà ń wá fún, kí náà ń wádìí fún, kí náà ń wádìí òfin kókò, òfin ìdí kókò fún, sáwọn ọlọmọ wọn kú ni. So advice mi kàn máa sọ nìyẹn. Ẹ bá a sọ bàbá bá wọ́n wà very very careful, wọ́n wà very very careful.
Kan ṣọ́ra fún àwọn èèyàn tí ó bá ń bi wọ́n léèrè béèrè, kan máa ṣọ́ra.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa ṣọ́ra, wọ́n máa ṣọ́ra. So bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ń sìn ló jẹ́ kí yèmí tí wàá ṣí lọ sọ́dọ̀ ìyá Mohbad kan tó wá sọ pé òun fẹ́ parí ìjà pẹ̀lú bàbá Mohbad. So tí ò parí ìjà tẹ́lẹ̀, tó wá jẹ́ táìpù lọ ṣe autopsy mi, tí autopsy ò dẹ̀ tí jáde, tí wọn ò wá mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, ló ṣe wá fẹ́ parí ìjà. Tí brain kan lọ bẹ̀ẹ́ sí ni bẹ́ẹ̀, definitely ó ti yé mi. So wọ́n wà very careful.
Pé a gbọ́dọ̀ ṣọ́ra.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣeun, ẹ ṣeun gan ni Mr. Ṣeun, ẹ ṣeun sir.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò tán fi ń tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù kò lábàwọ́n kún fún oyè.
Quadri Hamzat látọ́kùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n kún fún oyè.
Ìtẹ̀síwájú Aláàjì mi.
Ọlọ́wọ́ bọ́tìnì,
Aláàjì, mo kí yín, ẹ̀ka sàn ẹ̀kọ́ láìní àjọpẹ́.
ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ̀rọ ríìtù nìyẹn, àwọ̀ nìyẹn.
Ẹ ṣeun.
Dẹ̀kú ọlá ènìyàn aṣọ́pẹ́. Wọ́n ní gbogbo stúdíò.
Àmín. Àdúpẹ́, àdúpẹ́,
Àwọn èèyàn wa ń kọ́ bẹ̀ dédé, sálàáfíà ni.
àdúpẹ́. Àlàáfíà ni.
Jíjẹ bàjẹ́ nǹkan àti ìyá wa yèyé akéwì.
Wọ́n lọ kí Jímọ̀ ni, wọ́n lọ Jímọ̀.
Jọ kò sí problem. Ẹ̀yin náà lánàá, ṣáà pé àlejò pọ̀jù lánàá yẹn, àgbówó yẹn rárá.
Èmi náà bẹ́ẹ̀ ni, ẹ ṣeun sà.
Àkàngbówó yẹn nínú ẹ̀mí nù. Ẹ wo láti àná yẹn, èmi ò mọ nǹkan tí sáfíìsì ń wí o. Bóyá òjò tó ń rọ̀ lọ́dọ̀ tiwa ń bíbẹ̀ láti bí sáfíìsì sọ ni ó kàn ń bọ̀. Láti bẹ̀rẹ̀ tí bọ́ sórí program lẹ́nìí, ó máa lọ bóyá bíi 20 minutes, 15 minutes látún padà. Gbogbo ọ̀rọ̀ tẹ́nà sí afẹ́fẹ́ kò jẹ́ kí n gbọ́ o.
Ok, tí a gbé wá ní ṣókí ni pé àwọn èèyàn kan pè wọ́n náà fẹ́ mọ ibi tán ti lọ ṣe private autopsy àti toxicology.
Ẹ bá
So èmi dẹ̀ ti dá wọn lóhùn pé mi ò mọ̀ bẹ̀, pé kódà tí bá mọ̀ bẹ̀ gan mi ní lè sọ fún wọn. Wọ́n wá padà béèrè pé kí n fún ọ ní kọ́ńtàtì bàbá Mohbad, wọ́n á ní kán lọ sórí Facebook àbórí TikTok kan lọ pàdé wọn bẹ̀.
ok.
So làwọn ń gbé yẹ̀wò pẹ̀lú àwọn èèyàn yẹn, kí ni nǹkan tí a lè sọ ntọ́jẹ́ ṣókí. Mo kàn summarize ní ṣókí ni.
Ọwọ́ ti bàjẹ́ àwọn pípò yìí o. Aláàjì, Ọwọ́ ti bàjẹ́ àwọn bíbú yìí o.
Yes sir.
Ah! Iwájú òṣèlú, ẹ̀yìn òṣè padà sí. Wọ́n ti rugi oyin. Hey! Wọ́n pè yín. Ṣé ẹ̀yin ṣẹ́yìn tiẹ̀ bá wọn lọ sí mọ́ṣúárì ibi tí wọ́n ti lọ sí sample lára Mohbad?
Ìyẹn gan ni ọ̀rọ̀ Ìyẹn gan ni ọ̀rọ̀ tèmi sọ fún wọn.
Àbí abẹ́mọjọ́ tẹ̀ ẹ tọ́ lọ, ẹ mọ̀rú àwọn èèyàn tí wọ́n lọ síbẹ̀ tí wọ́n ṣe ń pè yìí. Ah! Ọ̀bẹ ti pàdé wọn, ọ̀bẹ ti pàdé wọn. Aṣọ òbú ọmọyẹmọ mọ́, ọmọyẹmọ ti rìn ìhòòhò wọjà pátápátá. Ọmọ fo kẹwàá láwọn èèyàn tó ń pè yẹn. Number one ni wípé káṣẹ̀ wá ní pé ìgbà tẹ̀ wá dá wọn lóhùn tẹ́ ni pé ẹ mọ̀lú tó tẹ̀ ti lọ ṣe. Kí gbogbo àwa gan tá a jẹ́ tá a stand fún justice for Mohbad, ǹjẹ́ a mọ ọjọ́ tí wọ́n lọ mú sample lára Mohbad? Ǹjẹ́ a mọ irú àwọn èèyàn tí wọ́n lọ? Ǹjẹ́ a mọ ìlú tó ń lọ gan sef tó ti lọ ṣe? Dìsín àìsí mọ ìlú tó ti lọ ṣe. Whether result ti wá jáde ni o, kò tí ì jáde ni o. Àwa tá a stand fún justice for Mohbad nìyẹn o. Àwọn tí wọ́n wá pè yìí, anti justice for Mohbad ni wọ́n. Ayé wọn ti ta pa òbí ẹni yìnbọn, ayé wọn ti ta pa òbí ẹni yìnbọn. Ọmọ wípé bẹ́ẹ̀ bá tiẹ̀ mọ̀ gan ṣẹ̀ṣẹ̀ tiẹ̀ máa sọ fún wọn ni.
Ìyẹn gan lèmi sọ tí mo sọ gan nìyẹn.
Ẹ lè sọ fún Ẹ lè sọ fún wọn. Wọ́n dẹ̀ mọ ibi tó ti lè get nọ́mbà daddy Mohbad o.
Tí mo ṣe ní tí mo ṣe ní ká lọ sórí ìta àsọ náà nìyẹn.
Daddy Mohbad ò sí lórí Facebook àti Ayé wọn ti bàjẹ́, wọ́n wá ń wá ẹni kúnra, òfo ni wọ́n mú. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn kò sọ̀rọ̀ lórí ẹ̀, kò sí ọ̀rọ̀ lórí ẹ̀, wọ́n ti mú òfo. Bó bá jẹ́ pé ọ̀rọ̀ tí wọ́n sọ nìyẹn, wọ́n tiẹ̀ má padà, wọ́n bá láàlá yẹn gan sef, wọ́n má rọ̀ jáde mọ́. Nítorí from day one, àwọn gan ti mọ̀ pé àwọn máa padà ṣe wọn ní àkọ́kọ́. Èkejì ni wípé mo like brother wa kan, bóyá South Africa náà iná wà ní ọ̀nà àwọn náà sì kejì ambassador. Wọ́n máa ń sọ̀rọ̀ kan láti ìgbà tọ́rọ̀ ti bẹ̀rẹ̀. Ìsáídà kí ó ń tìgbà kó wà.
Ok, Mr Ibro lẹ́ ń sọ yẹn, Dubai làwọn wà.
Ẹ̀hẹ́, Mr Ibro, Dubai ni wọ́n wà.
Bẹ́ẹ̀ni.
Wípé ìsáídà ó jẹ́ pé gbogbo ìṣẹ́jú kan tí wọ́n máa fi kà kán kúkú gbé nǹkan jẹ kán para wọn. Ó ti di dandan nǹkan ẹ̀ ṣẹlẹ̀. Kí ẹ wá níbi tí nǹkan ẹ ti máa ṣẹlẹ̀, òun nìyí. À ń pa ọ̀rọ̀ kan láti first program lánàá for second program. Ọ̀rẹ́ ti wá fojú hàn láti. Nítorí ẹ DJ Baze àti wa àti Akéwì, àwọn máa gbìyànjú lórí program lánàá o. Ẹ̀rí àwọn èèyàn fi ṣọ́lé. Mo gbé jáde fún wọn látara Ọlọ́run. Ẹ̀rí àwọn èèyàn fi ṣọ́lé. Wọ́n tí nǹkan kan ṣo tí mo wá mú jáde níbẹ̀ ni wípé mo sọ ọ̀rọ̀ kan wípé ó dà pé àwọn anti-justice fún Mohbad yìí, ó dà pé wọn ò mọ ìdílé aláyọ̀. Wọn ò mọ bá a ṣe strong, wọn ò mọ bí brain wa bó ṣe ń ṣiṣẹ́ sí lórí bá a ṣe ń wá justice fún Mohbad yìí, kò yé wọn rárá. Wọ́n sọ wá di òpònú ayé ràjà afọ́fun gbé mu táwọn jẹ́ ló ń ka wá kún. Ẹ má nígbà tí mo gan bá tẹ́tí sílẹ̀ kó máa gbọ́. Hello.
À ń gbádùn yìí, mo ń gbọ́ yín dáadáa.
Tí Kàrímọ́ gan bá tẹ́tí sílẹ̀ kó tètè máa gbọ́. Kàrímọ́ wá justice fún Mohbad o. Ó better kó tètè rìn. Kó má wulẹ̀ jáde síta mọ́. Àwọn ẹgbẹ́ tó bá fi ń pawó lórí TikTok, lórí Facebook, kókó wọn sọ̀dí. Kàrímọ́, ikú tó pa Mohbad from A to Z, Kàrímọ́ kò ń gbé àwọn anti-justice for Mohbad, àwọn ẹgbẹ́ ó kàn ń gbé wọn mọ́ra. Ǹjẹ́ sọ pé àwà gbogbo ikú tó pa Mohbad ni Kàrímọ́ mọ̀. Gbogbo ikú tó pa Mohbad ní gbogbo àwọn anti-justice for Mohbad látòrí Wùmí ni wọ́n mọ̀. Gbogbo ikú tó wá pa Mohbad, òun ni Abúṣìdì Àbáyàdì Pẹ̀lú Fọláṣadé àbúrò ẹ̀, ẹ̀gbọ́n Mohbad pẹ̀lú àbúrò Mohbad èpè pẹ̀lú Dàúṣà, gbogbo ikú tó pa Mohbad pátápátá ni gbogbo wọn mọ̀. Òun ṣe pé kókò máa jáde, kó máa fira wọn gbá bọ́ọ̀ níbi tí òye kan máa fira wọn gbá bọ́ọ̀lù. Kàrímọ́ sọ ọ̀rọ̀ kan níjẹta mánà. Ó ní kí ìyá Mohbad kó má dá Wùmí lóhùn, kò gbọ́dọ̀ padà lọ sọ́dọ̀ Wùmí. Tí ìyá Mohbad ò bá ti dá wọn lóhùn, ọjọ́kọ́jọ́ tó bá jáde, tó bá ní pé yes, àwọn fẹ́ tú àṣírí kan, òun máa jáde, gbogbo nǹkan táwọn kọ́ fà kalẹ̀ làwọn máa tú. Yẹn Kàrímọ́ ó ló máa pe ìyá Mohbad, òun máa pe Fọláṣadé, òun máa pe Blessing. So gbogbo nǹkan táwọn ti kọ́ fà kalẹ̀ fún wọn fáwọn Wùmí, àwọn máa open ẹ̀, which means ìyá Mohbad èmi kọ́ la ti ń sọ olórí burúkú ìyá yẹn, ó mọ̀ kú tó pa ọmọ ẹ̀ bẹ́ẹ̀. Blessing tó jẹ́gbọ́n fún Mohbad, ó mọ̀ kú tó pa àbúrò ẹ̀. Fọláṣadé ó mọ ikú fún àwọn aráyé, kó má wulẹ̀ jáde síta wípé bóyá kí ìyá Mohbad lóòótọ́ tá a bá tẹ̀ ní pé ọlọ́pàá ọmọ ìjọba wọn ní kẹ́kẹ́ yìí, ìyá ọmọ tó bí ọmọ yìí gangan. Bá mi kó àwọn èèyàn mẹ́fà yìí, ẹ jáde, ẹ bá mi kó wọn. Tọ́ bá wá kó wọn tán, wọ́n wá fi wọ́n sínú yàrá kọ̀ọ̀kan. Kọ́ má pe àfin lóyìnbó fún wa mọ́. Tọ́ bá ti mọ̀ pé àwọn ò lè ṣàlàyé ikú tó pa Mohbad, wọ́n má wulẹ̀ máa jáde jantok òṣì ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ yẹn. Kó má wulẹ̀ sọ mọ́, àfẹ́ gbóhùn wọn mọ́. Èyí bọ̀dọ̀ ó lè kì ní wípé kí ní à ń ṣe ọmọ kókó ní QH Radio nídìílé aláyọ̀ wa, tó bá fẹ́ parí ìjà. Tá a bá jà lórí fóònù, à á parí ẹ̀ láàrin ìṣẹ́jú kan, á ti pè mí padà, á bẹ̀ mí o. Àwọn náà mọ̀ tó bá jọ parapọ̀ wọn àti ìyàwó wọn, wọ́n jọ pa. Ṣùgbọ́n wípé kí ìyá Mohbad kó wá dìde, kó lọ bá bàbá Mohbad nígbà wọn ti parí ìjà, wọ́n ń gbanú ilé lọ. Tí bàbá Mohbad tó bá fi kú ṣeré, ó kù sí wọn lọ́wọ́, nítorí ọmọbìnrin tẹ́ ń wò yẹn. Ìyá Mohbad ò dé rẹ́dì láti sọ ikú tó pa Mohbad láyé bẹ́ẹ̀ ṣe obìnrin. Obìnrin kò ráyè ní nípa fún, kò ráyè láti sọ ikú tó pa Mohbad. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn wọ́n bá tó àsìkò lójú Ọlọ́run, kódà iná Ọlọ́run máa là lára wọn, wọ́n máa ṣe gbogbo nǹkan tó yẹ kán ṣe. Ìyẹn bẹ́ẹ̀, nítorí dáàdì Mohbad máa ń sọ ọ̀rọ̀ kan, Aláàjì, wọ́n máa ní pé àbọ̀ abá ni ọ̀rọ̀ ìyá Mohbad. Kí ni ìtumọ̀ àbọ̀ abá? Kí dáàdì Mohbad kan ṣàlàyé fún wa, kí ni ìtumọ̀ àbọ̀ abá? Àbọ̀ abá, which means wọ́n mọ̀ pé real evidence ó ń bẹ ní ọwọ́ ìyá Mohbad tó jẹ́ kó lè sọ síta. Àwọn kan dẹ̀ mọ̀ bọ́dọ̀ obìnrin kò sọ. Tí ó bá ti sọ, kó má wulẹ̀ máa jam tọ́ọ̀tì mọ́ ibẹ̀, àwọn máa pera wọn, àwọn máa ṣe gbá, àwọn máa ṣàwo. Ẹ wo ọjọ́ tí Fọláṣadé àti Kàrímọ́ tó ǹjẹ́ rí wọn kọ́ jáde wọ́n ṣe láṣọ wọ́n ń gbé.
Ó kù èèyàn kan sí èèyàn méjì. Ó kù èèyàn kan sí méjì tá a máa Tí a máa mú wọlé. Ó kó yẹ kan sí méjì. Hello ma, ìyálọ́jà QH Radio.
Ah, Báríkà Jímọ̀, Aláàjì, ẹ̀mí wá ṣọ̀pọ̀.
Mọ́mí wa, ẹ káàbọ̀ sórí ètò mà.
Káàsán sà. Ẹ ǹlẹ́ sà.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́. Mo gbọ́ ìtẹ̀túngbé wá ní ọ̀sán yìí, Aláàjì. Kò sí ìrégbè kankan púpọ̀ ní orí ẹ̀. Number one, mo mọ̀ pé ṣe mọ̀ wípé àwọn tí wọ́n wá náà, bóyá wọn ò mọ Ọlọ́run lálágbára o, bẹ̀ tí wọn ò mọ strength yín, wọn ò dẹ̀ mọ̀ wípé professional lẹ́yìn. Even àwọn tí ò tẹ̀ ń ṣe professional gan ló ń sọ̀rọ̀ lórí kínní, wọn ò lè pè wọ́n bẹ́ẹ̀ yẹn pé kí wọ́n wá fún wọn ní nọ́mbà. Then Baba Mohbad now is a public figure.
Bẹ́ẹ̀ ni mà.
As at today tá à ń sọ̀rọ̀ yìí o, Baba Mohbad is a public figure. So tó bá wá nọ́mbà Baba Mohbad, kò sí bó lórí Facebook, TikTok, Instagram, gbogbo ẹ̀, Baba Mohbad ó ti á rí nọ́mbà wọn bẹ́ẹ̀ ọ̀ kó chat wọn. Á ti wá ní kò rí nọ́mbà, tó bá send DM message, á get ẹ̀ ń bẹ̀, ẹ̀hẹ́, á get ẹ̀ ń bẹ̀. Then kán wá sọ ibi tán ti ṣe kinní fún ẹ. Who is he or who are you to tell him pé ẹ ibi iná ti ṣe kinní? Tó bá yẹ pé òun ní ọpọlọ, whoever kẹ́ni yẹn jẹ́, kó máa gbọ́, because gbogbo wọn ló ń gbọ́ program wa. Ṣóyè yín?
Bẹ́ẹ̀ ni mà.
Tẹ́ pé di ẹni tí ó ní ọpọlọ ni, tẹ́ pé ọpọlọ ẹ̀ ó ń ṣiṣẹ́ dáadáa, because ó lè ná ọpọlọ náà, ọpọlọ yẹn kó máa misfunction, but tó bá yẹ pé ó ń ṣiṣẹ́ dáadáa, no, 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 irú question yẹn èyí kò tí ẹ yẹ kó béèrè, kò yẹ kó béèrè.
Àbí Torọ ẹ kán mọ̀ pé wọ́n ò ní dáhùn lóhùn.
Because kò yẹ kó tiẹ̀ béèrè irú question bẹ́ẹ̀. Wọ́n lọ ṣe autopsy and toxicology, tó bá dẹ̀ ti jáde, wọ́n á gbé síta. Gbogbo ohun tá à ń sọ yìí sì ó ti di nǹkan àgbáyé. There is no secret or private kinní mọ́. Gbogbo wọn sì wọ́n ní private life mọ́. Bàbá Mohbad nǹkan kan yẹn, kò sí privacy fún wọn mọ́. So ńgbà tó bá dẹ̀ ti jáde, á bọ́ síta, gbogbo àgbáyé máa rí. Ó kàn fẹ́ẹ́ fi style, ó rò pé àwọn lè wọlé, wọn ò dẹ̀ mọ̀ pé family iná Ọlọ́run ó yí gbogbo family yìí ká ni. Kò ń ṣe pé bóyá tẹnu, because it takes ẹni tó bá ń ṣe ètò náà, ẹ pé irú ahun náà ló máa ń rí ahun.
Bẹ́ẹ̀ ni.
Irú ẹni tó bá ń ṣe ètò, the same thing náà ni irú àwọn tó máa jẹ́ bí followers ẹ̀, àwọn tó jọ máa yíra wọn ká.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Because kò sí ibòmíì tẹ́ bá já lu program mi báyìí, ìwé mọ̀tẹ̀ ṣe máa wó bọ̀lọ̀bọ̀lọ̀.
Bẹ́ẹ̀ ni. Wọ́n á máa jáde bọ̀lọ̀bọ̀lọ̀bọ̀lọ̀.
Ṣé ó ti yé yín? Ẹ lè rí nǹkan kan dìmú ń bẹ̀. Ṣé ó ti yé? Ẹ lè rí nǹkan kan dìmú nínú gbogbo ẹ̀. So ibi bàtẹ́ pé èèyàn kan máa pè, èèyàn kan bá dẹ̀ ti pè tán, ẹlòmíì á tún pè, oníkálukú á gbọ́ ra wọn, á gbọ́ opinion oníkálukú.
Àfarabalẹ̀, ó máa clear tó máa clear.
Ẹ wá fẹ́ fìyẹn wé gbogbo ìtàn. So ẹni tó pè yẹn, Aláàjì, ó dáa bẹ ṣe gbé wá náà, torí gbogbo ẹ ṣe ń ṣe náà nìyẹn, bẹ́ẹ̀ tí kò ń ṣe nǹkan tá a kàn tiẹ̀ gbọ́dọ̀ gbára wa lásìkò lé lórí rárá. Kò sí ọ̀rọ̀ ń bẹ̀. Ohun tó dẹ̀ tí bó ṣe béèrè yẹn, the correct answer náà lẹ ti pé bí bá tiẹ̀ wá mọ̀, mi ì lè fún ẹ. Ó dáa bẹ́ ṣe fìyẹn kún pé òkè mo tiẹ̀ wá mọ̀ nìyẹn o, ó lè gbọ́ lẹ́nu mi, mi ì lè fún ẹ, mi ì lè sọbẹ̀ fún ẹ, because who are you? Kí ni tiẹ̀? Kí ló fẹ́ fi ṣe? So tó bá ti jáde tán, ti ready, wọ́n á nà síta, gbogbo ayé náà á gbọ́.
Gbogbo ayé ló máa gbọ́.
So kò sí bòńkẹ́lẹ́ mọ́ nínú ọ̀rọ̀ Mohbad yìí sì. Ẹ pẹ̀lẹ́ Aláàjì o, àkọ́tún agbára Ọlọ́run á túbọ̀ máa fún yín o, ẹ̀ ní sàárẹ̀ o.
Ẹ ṣeun. Àmín. Àmín mọ́mì.
Ẹ pẹ̀lẹ́.
Àmín mà, ẹ ṣé mà.
All right, sir.
Yes ma.
Ẹ take care. Bye, sir.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún.
Ẹ já wo ìpè ẹyọ kan sí, ẹyọ kan péré, kákọ̀ọ́ra mẹ́yọ kan sí kí a máa gbàgbé lọlé. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé abala kejì ẹ láàárín wákàtí kan ó la fi máa padà sí abala kejì. Hello, láàárín wákàtí kan la fi máa ní bírèkì yẹn. Hello sir. Hello sir.
Hello.
Ọ̀túnba, Ọ̀túnba gbogbo lé.
Àwa nìyẹn o.
Ọ̀túnba tó yàtọ̀ sí Ọ̀túnba tanti justice.
Aláàjì yẹn. Ó ti ń da fún yín, kò ní bàjẹ́ fún yín.
Àmín, àmín.
Ṣé mo máa ń lákè bẹ́ẹ̀ ṣe bá mi clear ẹ̀ tán kálá má jẹ́ kéèyàn bá wèrè jù lọ. Bá wèrè, so ó dà tẹ́yẹ́ ń bá mi clear ẹ̀ tọ̀dọ̀ tèmi yẹn.
Ó ga.
Ọ̀túnba tèmi yàtọ̀, á kú ètò.
Bẹ́ẹ̀ ni. Àwa nìyẹn.
Á kú ètò, ẹ kú iṣẹ́.
Mo kí gbogbo everybody tó wà ní studio, mo dẹ̀ kí the whole of the family. Mo dúpẹ́. I'm very very proud to be part of this family.
Yes, sir.
Alhaji, kí ni ẹ kọ brief mi ní oyin seconds, kí ni?
Ẹ kò kàn sí nǹkan tá à ń sọ náà kọjá pé àwọn kan pè wọ́n fẹ́ mọ ibo náà ti lọ ṣe private autopsy àti toxicology yẹn. So èlèmi wa ti dá wọn lóhùn pé kódà tí bá mọ̀ bẹ́ẹ̀ gan mi lè sọ fún wọn. Làwa ń béèrè pé irú àwọn èèyàn bẹ́ẹ̀, kí ni nǹkan tá a lè sọ nípa wọn láti jẹ́ pé kéèyàn tó máa fi mú fẹ́lẹ́ àti fẹ́ mọ ibo náà ti lọ ṣe private, torí wọ́n ti lọ ṣe private autopsy àti toxicology, ọdún kò tí ì jáde. Wọ́n wá ń béèrè pé ibo náà ti lọ ṣe.
Kí ni tí wọ́n gan sẹ́ fún náà? Kí ni tiẹ̀ pẹ̀lú tó fi ń wádìí ibi tó ti lọ ṣe nǹkan? Ah, àwọn èèyàn máa yàwé. Kí ló kọ́ ẹ pẹ̀lú ibi tó ti lọ ṣe? Wọ́n ti lọ ṣe nǹkan, a dẹ̀ ń dúró the result, period, case closed. Ẹ má dá ẹ má
Ẹ ṣeun.
Ẹ má dá wọn lóhùn, ẹ má fi etí sí side tọ̀dọ̀ tiwọn. A máa rí justice inshallah.
Àmín, àmín, àmín.
A máa rí justice inshallah by the special grace of God.
Àmín.
Ṣe rí amúkọ tí ẹ kọ léni, mo dẹ̀ ń wò ká alihamudulilayi alama ẹgbọ́n nǹkan tí mọ́mì tó sọ̀rọ̀ kan sí tó sọ irú èèyàn ẹ máa wo ìgbà ẹ̀yin kò mọ̀ pé Allah máa lò yín fún nǹkan tó tóbi báyìí o. Allah dẹ̀ tún continue láti máa lò yín lọ.
Àmín.
Ẹ wo tí gbogbo wa ṣe wò space yìí. Aláàjì, mo ti sọ kinní kan tẹ́lẹ̀, mo tún fẹ́ sọ ẹ QH family yìí, ẹ jọ, ẹ jẹ́ ká ní slogan.
Ẹ ká máa ronú sí i, ibi tá a bá ti fẹnu kò sí náà láwọn lò.
Ẹ ká máa ẹ jẹ́ ká put ẹ̀ sórí table kí everybody sọ.
Ẹ ti filẹ̀ pé QH Radio kìnnì kan kìnnì kan, àbí?
Ok, ṣe ẹ jẹ́ kí mi suggest pé bí irú tàwa ní QH Radio, ká wá sọ pé "We dey heal depression."
Ah, ìyẹn fẹ́ long díẹ̀ lẹ́nu tí ó fẹ́ lọ díẹ̀, ká wo nǹkan tó máa simple tó láti máa rọrùn láti pè.
Tó máa simple.
Ẹ ti fi sórí table already.
Ẹ ó ti yẹ yín, ká suggest ẹ wọ́n kí suggestion.
Kó kálukú máa wo kí ni slogan tá a máa lò.
Ẹ tá a máa lò fún family wa.
Báwo ni ọ̀rọ̀ iṣẹ́ yìí? Àgbọ̀ kankan mọ́.
Ẹ alihamdulilah, alihamdulilah, aláti mo ti ń ṣe nǹkan díẹ̀díẹ̀.
Ṣé ẹ ti get kan díẹ̀ díẹ̀?
Yeah. Àdé mo ń ṣe nǹkan díẹ̀díẹ̀.
Ẹ ti get kan díẹ̀ díẹ̀?
Yes.
Ṣé lára àwọn èèyàn wa náà ni wọ́n link yìí?
In fact, mo fẹ́ surprise yín gan sẹ́, mi ò tí fẹ́ sọ fún yín. Mi ò tí fẹ́ sọ fún yín. Mo ń rò nǹkan kan, ó sì kù díẹ̀ nù.
Ok, ṣé lára àwọn èèyàn wa náà ló fún yín, ló link yín pẹ̀lú kíni yẹn?
No.
Ok, but wọ́n pè yín time yẹn?
But àwọn pè mí, ṣẹ́rí ìfẹ́ yẹn, ìfẹ́ yẹn is a whole lot. Wọ́n pè mí, wọ́n dẹ̀ mú a lot of suggestion wá. People give me, ṣe mo system ọ̀dọ̀ wa ń bíbá yàtọ̀. Wọ́n fún mi ní suggestion, things that can work, ṣé you understand? So and yes, ó ti yẹ yín. So but alhamdulilah. Ọ̀ pé ẹ̀yin àgbàlagbà, ẹ máa ní tọ́ ká owó òdì máa ṣọ kọ́
Kẹ bẹ́ẹ̀ ni kí ìdíṣà máa ti wà lẹ́mtì ni.
So alhamdulilah, we thank God.
Yes sir, ẹ ṣeun tó.
Nǹkan tí mo sọ pé mo fẹ́ surprise yín fún yẹn, ẹ máa ẹ tẹ́ bá ti rántí pé nǹkan tó tún bá sọ, kẹ́kọ̀ọ́ máa ṣá mi lẹ̀.
Àmì kí n máa ṣe àmì.
Ẹ kẹ́ máa ṣá mi.
Ah, ok, a máa ṣe àmì gbà yẹn.
Ẹ máa ṣá mi lẹ̀.
Ẹ dà, ẹ dà.
Ó sì kù díẹ̀ nù.
Ó dà.
Ẹ mọ̀ pé mò ń kúkú kankan fún yín nù.
Kọ́lọ́ jẹ́ kó jiná láyọ̀.
Ẹ mo ti gbé lórí á jiná.
Ẹ dà, ẹ ṣeun gan tó bá ẹ ṣeun sir.
A kó ètò.
Àwa nìyẹn.
Justice fún by the special grace of God. Aláwọ̀lá ìfẹ́ aláwọ̀lá pé ó sọ fúnra rẹ̀ pé àwọn family òun máa jà fún òun, which is us. A máa rí justice inshallah. Allah ṣe rí ẹ, àti máa ń sọ kankan lórí ètò pé tí àwọn adájọ́ ayé tí wọ́n bá fún wa ní justice, ọba tó jẹ́ pé òun gangan ládájọ́, adájọ́ tó ju adájọ́ lọ, òun ló máa fún wa ní justice. A máa rí. Ẹ ṣègùn, ẹ kú ètò.
Yes sir, ẹ ṣeun Ọ̀túnba, yes sir.
Báríkà sí oníkejì àgbà yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti.
Ẹ̀rú ẹ̀ mà káàbọ̀ sórí ètò.
Hello, Alhaji.
Ìyá wa Susan Ogunnaike.
Alhaji mi o.
Ẹ kú ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ̀dẹ̀ kú ọjọ́ mẹ́ta àti mísì yín.
Àwa nìyẹn o.
Ok, mo gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ sọ nísìnyí o. Ètò tẹ́ gbé sílẹ̀ tẹ́ ní pé àwọn kan wá wọ́n pè yín, wọ́n béèrè foolish question lọ́wọ́ yín pé ṣé wọ́n ti lọ ṣe kiri test fún Mohbad, níbo náà ti lọ ṣe. Wọ́n ṣe lọ Google ẹ̀, wọ́n lọ sórí Google náà, wọ́n lọ sórí Google. Àwọn tó máa parun, tó máa parun sínú ayé, àwọn yẹn ló máa ń béèrè foolish question lọ́wọ́ yín. Ṣẹ́yìn ni bàbá Mohbad ni? Sẹ́yìn ni bàbá Mohbad ni? Tó bá pẹ́ àwọn àgbàlagbà òpònú, ibikíbi tó máa ń wà, ibikíbi tó máa ń wà ní sí kó máa gbọ́rọ̀ wá lórí KH Radio. Ọ̀nà àwọn àgbàlagbà òpònú tí wọ́n ń béèrè foolish question lọ́wọ́ yín, ṣé yìí ni bàbá Mohbad tẹgbẹ́ tẹ̀sí lọ ni? Tó máa ń wá bàbá Mohbad, ṣe bí bàbá Mohbad ti di gbogbo ayé nísìnyí, wọn ò ṣe lọ Google bàbá Mohbad kọ́ iná kọ́ lọ gba nọ́mbà ẹ̀ lọ́wọ́ bàbá Mohbad. Tó bá tiẹ̀ jẹ́ pé ara wa ni, á tẹ̀ mọ̀ pé àwọn yẹn wọn kì í ṣara wa, nítorí ọlọ́gbọ́n ọlẹ́nu àwọn tó mòye, àwọn tó dẹ̀ tún nágbọ́n tó wà lórí KH Radio, wọn ò tiẹ̀ lè béèrè irú ọ̀rọ̀ yẹn lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn màmá mi tó ti sọ̀rọ̀ síwájú nísìnyí, àtàwọn tó ṣẹ̀ máa tún sọ̀rọ̀, gbogbo àwọn tí wọ́n tiẹ̀ ń pè wọlé jẹ́ pé wọ́n ní igi lẹ́yìn ọgbà ní KH Radio, wọn ò lè béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ yín. Tí gbogbo wa bá tẹ wà à ń ṣọ́ọ̀ṣì pé a fẹ́ mọ̀dí, a fẹ́ mọ̀dí, a fẹ́ mọ̀dí, ṣùgbọ́n kéèyàn kan tí wọ́n máa béèrè lọ́wọ́ yín pé níbo ni wọ́n ti lọ ṣe é, kẹ́sì mọ̀ pé ọ̀dàlẹ̀ ni wọ́n. Ẹni tó bá ń béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ yín pé níbo ni wọ́n ti lọ ṣe, ọ̀dàlẹ̀ ni wọ́n. Wọ́n dẹ̀ máa kú sínú òkun pupa ni lágbára Kristi. Ṣé wọ́n tún fẹ́ lọ bribe wọn ni? Torí gbogbo nǹkan tó máa ń ṣe ní Nàìjíríà, wọ́n máa ń bribe wọn ni. Ṣé ẹnu ṣé wọ́n fẹ́ lọ bribe wọn ni? Ṣé tó máa mọ ibi tó ti lọ ṣe? Òpònú, òpònú ní gbogbo wọn. I'm sorry to say, I don't care. Tó bá pẹ́ àgbàlagbà ni wọ́n, tó bá pẹ́ ọmọ kékeré ni wọ́n, òpònú ni wọ́n. Àwọn afọ́fù gbẹ́mu. Ẹ má dẹ́ni kankan lóhùn, Aláàjì, ẹ má dẹ́ni kankan lóhùn ní agbára Kristi.
Yes, ma.
No, àwọn la máa borí wọn, àwọn la máa borí wọn. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ nípa yín, gbogbo ẹ̀ náà là ń gbọ́ káàkiri. Àkọsẹ́ kí ẹ máa ẹnu ẹ ká máa sọ fún yín ni. Gbogbo ọ̀rọ̀ yín náà ń sọ káàkiri. No, àwa dẹ̀ máa borí wọn.
Àmín.
Ẹnikẹ́ni tó bá ti pè yín, tó bá ti ń béèrè foolish question lọ́wọ́ yín, ẹni kan lọ bá bàbá Mohbad.
N tá a sọ náà nìyẹn, n tá a sọ náà nìyẹn.
Tọ́bàdé tó bá dé lọ bá bàbá Mohbad, kí wọ́n lọ bá Ìyábọ̀ Òjó, torí Ìyábọ̀ Òjó ló mọ gbogbo iná náà kì í lé bàbá Mohbad. Ìyábọ̀ Òjó á fún wọn ní good answer tí wọ́n fẹ́. Àwọn pọmọlẹ́mọdayé.
Ẹ ṣeun.
Ẹ má dá wọn lóhùn, Aláàjì.
Ó ti yé mi.
Ọlọ́run tó ti bá yín bẹ̀rẹ̀ yìí, ó máa bá yín parí ẹ̀ ni.
Àmín, àmín, ẹ ṣeun ma.
Ọkọ yín kankan ọ̀dẹ̀ ní kórí yín.
Àmín, àmín, ẹ ṣeun ma, ẹ ṣeun.
Ẹ wọ́n kàn ní pé kí n dá ṣètò ni. Ẹ máa bẹ́ẹ̀ tó lọ.
Ẹ ṣeun ma. Ẹ ṣeun ma.
Mímí kọ́ lè mí yín o, mímí kọ́ lè mí yín, Aláàjì.
Ẹ ṣeun ma.
Ẹ má gbé ọkàn yín lé omi gbóná rárá rárá. Á wà lẹ́yìn yín bíi ké á là dẹ̀ wà lẹ́yìn yín. Kò sí nǹkan kan tó máa ṣe yín.
Yes ma, ẹ ṣeun.
Kò sí nǹkan kan tó máa ṣe yín. Tó bá ń gbógun lọ́tún, tó bá ń gbógun lọ́sì, àwa la máa borí wọn ní àṣẹ Èdùmàrè.
Ẹ ṣeun gan ni.
Ọmọ tó pa yẹn, wọn ò ní pa gbé.
Ẹ ṣeun.
Gbogbo nonsense ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, ẹ má jẹ́rìí kankan lóhùn. Ẹni kan lọ Google ẹ̀, àwọn kan lọ bèrè lọ́wọ́ bàbá Mohbad, àwọn kan lọ bèrè lọ́wọ́ Ìyábọ̀ Òjó. That's it.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ máa bẹ́ẹ̀ lọ, ayé yẹn á da.
Àmín, àmín, ẹ ṣeun.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ ṣeun, ìyáàfin Ògúnnáìkè, ambassador Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sí orí ètò sà. Alhaji Tajudeen Adio, ẹ ṣeun gan yẹn, adúpẹ́ lọ́yìn. Tó ṣé ká tún ẹ̀já máa gba apá bíbá yìí lọ, ẹ̀já máa lọ, ẹ̀já pàdé tó bá dé lábala kejì. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Ẹ má gbàgbé ìwúre ọdún tuntun tí iléeṣẹ́ OEA tá à ń sọ fún yín, àdúà tí wọ́n máa ń gbé kalẹ̀ ní ìlànà ti ìṣẹ̀ǹbáyé, gbogbo ìparí ọdún náà máa ń ṣe ní December 15. Oníkálukú máa ń submit prayer request ẹ̀, àwọn nǹkan tẹ́ ẹ̀ fẹ́ kó báyìí wọnú ọdún tuntun, òun náà máa ń fi ń bú tó dẹ̀ ìpè tọdún bá ti parí báyìí, ẹ̀ rí pé gbogbo ẹ̀ Ntẹ́ bá ti sọ pé ẹ fẹ́ kó wọnú ọdún tuntun yẹn, ó máa padà lẹ́yìn yìí ni. Ìpolówó wọn la fi máa káàdì ètò ńlẹ̀ fún tàsìkò yìí. Láàrin wákàtí kan, à ń padà bọ̀ lábala kejì. Ẹ ṣé gan ni. Tìyín tòótọ́, Quadri Hamzat, ẹ ṣeun.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀ sì máa fàṣẹ sí ní wàrà ṣe é sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n ní ọmọ aṣẹ́gilájẹ́, ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀, ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rí mu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní December ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín, tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan, tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +234 915 049 1170 tàbí +234 915 049 1169, tó fi mọ́ +234 703 185 4347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípìnlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.